Ẹ̀yin èèyàn wa, mo mà kí yín. Wàhálà ńlá ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀, ẹni bá kàn sí ló mọ̀. Mo rántí ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà, agbóhùnsáfẹ́fẹ́ ìlú mọ̀ọ́ká ni, tí wọ́n ní ṣógun ayé làwọn ò wá pé n tó ń ṣe àwọn ní àbí míì.
Mò ń kọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ travel lẹ́ni, ọ̀kọ̀ọ̀la ni ẹ ti máa dirù yín lẹ̀. Lọ́dún tí wọ́n kọ́kọ́ lọ Amẹ́ríkà, mo wà ní Fresh FM ńgbà náà. Mo gbé nágùn, mo wá ní ṣe program mi live. Mo wá record program mi lẹ̀ lálẹ́ Tuesday. Mo ń record, mo ṣe ń record, lójú ẹsẹ̀ ní ẹnìkan pè mí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo fowókọ ẹ̀ ṣe sàrà lọ́ba ní bàbá olóòtú pé mo ní advert fún yín o, mo ní advert. Mo ní irú advert wo? Ló ní ẹni báyìí ní kí n kó advert fún yín o, ó sì ní fún yín láwọn ẹ̀bùn báyìí. Tẹ́tí mi nà mo kàn pé ọmọ tá a jọ wà ní studio ní ọyẹ́ ẹ lọ tú gbogbo program tí mo ní ẹ mú lọ Fresh yẹn, ẹ lọ tú palẹ̀ ká tún tò. Ebi a ti ń tú palẹ̀ láago 1 òru bá wọ́n á parí ẹ̀ tán. Ìgbà náà sì ní kí kọ̀ǹpútà tó render tán bí aago 2 òru sí 2:30 ló láwọn kọ̀ǹpútà burúkú tí wọ́n máa slow render yẹn ni. Ẹ̀ tán generator sí ni o, torí tí náà báyìí lọ nídìí ẹ̀ yóò tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nínú record tí mo ṣe, ẹ máa gbọ́ bí tí mo ti sùn tara mi lẹ́sẹ̀. Mò ń pẹ́ bí ọ̀bá já, tí ọ̀bá ro, tí ọ̀bá fòlòlò fọ́hùn, Amẹ́ríkà ni wọ́n ti jẹun alẹ́ yìí o. Ni mo bá ní ọ̀dà ẹbí tù lólù ẹ̀ time sì wà. Mo bá dúró lórí àga, lórí àga tí mo fẹ̀yìntì sí báyìí, oorun ọmọ kú ọ̀kàndínláwọ̀ ni oorun bá gbé. Jí tí wọ́n jí nísàlẹ̀, àwọn tá a jọ fẹ́ lọ ti sọ pé kí n là á ṣe. Mo lè pè ń sí ayé náà torí pé nǹkan bẹ́ẹ̀ wá lásán. Ọba jí bàlàbàlàbàlàbàlà, aago 7 ti lù. Á mo dáràn, flight ó sì lọ láago 9 àbáago 10 sì ní aago 10. Mo ní màá sì make ẹbí 1 hour lè kó. Mo pé gbogbo àwọn tí mò ń lọ bá l'Amẹ́ríkà, lágbájá, ẹ̀ máa retí mi, mo dé tẹ́ báyìí. Ìyára Nàìjíríà, ó dàbọ̀, àmọ́ pàdé ayọ̀ láì tí ì gun bàálù.
Pé ayé wà lóòótọ́ o, kí ni tó ṣẹlẹ̀ sí wọn gan? Mo kì í yín, ẹ wò nínú fídíò yìí, ẹ sì gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ kan. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Ìgbókọ̀yí. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí o.
A kú dédé àkókò yìí, bàbá mi.
Ẹ ṣeun sà.
Á dára fún yín o.
Àmín.
Àná Ọlọ́run àtúbọ̀ máa fọhùn láyé yín.
Àmín.
Lórúkọ Jésù, wọn ò ní fi ayọ̀ wa ṣàpínlẹ̀ o.
Àmín.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ eléyìí tí bàbá Kọ́lá Olóòtú ti sọ̀rọ̀, tí wọ́n sì sọ wípé ó ní agbára gan, pé ọjọ́ kan àwọn ń lọ sí Amẹ́ríkà, wọ́n ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó wà nínú fídíò yìí.
Ọba dago 7:30 ládé tó géètì. Mo ní onímọ́tò sẹ́ lè sáré? Ó ní à pẹ̀lú ògùn Ọlọ́run yá àkàn go slow kankan tá a fi dé Fire of Mountain. Ṣé ẹ mọ̀ bí Fire of Mountain wà? Láfítà Redeem ni ó a ti kọjá Redeem síwájú ní wèrè go slow wúrúwúrú ń bá ṣẹlẹ̀. Àwọn ní kò ní pọ̀, mọ́tò kan fẹ́ turn wájú ibi mọ́tò ti ń turn ni. Ọba di súnkẹrẹ fàkẹrẹ súnkẹrẹ fàkẹrẹ, a kú òun bẹ̀ báyìí tán. A kàn lọ kan ìbínú go slow lórí bíríìjì ni. Wọ́n ní kíní kan, wọ́n ń tún kankan kan ṣe níbi bíríìjì kan. Gbogbo tá a fi débẹ̀ ń àti ìlówó náwà lórí bíríìjì lásán ká tó sọ̀kalẹ̀ sí ibi bágà, a sì ti lo wákàtí kan àbọ̀. Màá gbójú òkè báyìí, mo wà ń wo gbogbo ọlọ́kadà tí ń lọ pé àbí ń sẹ́wọ́ sọ́kadà ni, kí n mọ̀ kí n mú pásítọ̀tì mi kí n sẹ́wọ́ sọ́kadà ń jọ́nà. Bàbá dé airport, ọkàn sáré wípé ilẹ̀ ti dá, ilẹ̀ fìrò. Ẹ dákun, flight tí wọ́n ní ń lọ ní àwọn ní láago mélòó? Ẹ bàbá, ṣe ṣẹ̀ṣẹ̀ dénú? Mo ní bẹ́ẹ̀ ni, flight tó ti lọ láti bíi wákàtí kan, wọ́n ti pass àwọn èèyàn wọlé láti bíi wákàtí kan. Mo bá gbójú òkè, àgbàlagbà, mo bá ń sunkún. Nígbà mo bẹnu jẹ́ níwájú obìnrin òun wá tí ó fi wá discharge mi lọ́ba ní bàbá, ṣé ẹ fẹ́ lọ ìlú èbó ni? Mo ní mo fẹ́ lọ Amẹ́ríkà ni. Mo sá parọ́ tó tóbi fún ó ní ọgbọ́n kan tó ń lè dá ẹ ní gbé báàgì lọ. Mo ní ẹ gbàgbé báàgì, ẹ bọ́lẹ̀ ńbẹ̀. Bí n bá ṣe wọ bàálù yìí sẹ́ tí wọn ò ní dá dúró. Ó ní ẹgbẹ́ luggage yín, ẹ mú páálí yín, ẹ máa lọ bẹ̀ yẹn. Mo bá dé ọ̀dọ̀ àwọn immigration, àwọn ní látàárọ̀ gbàgbàgbà báwọn yóò ṣe lu páálí mi nu. Ọlọ́run ò sì jẹ́ ń pàdé àgbákò àṣẹ.
Plane yẹn sì wà ń tarmac. Nígbà mo tiẹ̀ ti wò ó pé plane sì wà, ọkàn mi wá balẹ̀. Ọba kú kí n wọ ibi tí n ó ti wọnú plane ni mo bá pàdé alátakò kan. Gbogbo yín tẹ̀ ń gbọ́ mi láàárọ̀, ẹ̀ ní pàdé alátakò. Lọ́ba ní níbo lọ́dà mú l'Amẹ́ríkà ní páálí yín dà? N bá fún un ní páálí, lọ́ba fara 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 fara, lọ́ba sí ọba ní kí n dúró. Ọba gbéwèé kan jáde, ìwé ń gùn gbọ́n báyìí. Ọba ń wo kọ́ mi, ó wò ó láti bẹ̀rẹ̀ ìwé dópin, kòró kọ́ ń bẹ̀. Ó ní ẹ̀ tí check in. Obìnrin sì ti kọ́ mi pé tí wọ́n bá pé ṣé mo ti check in, kí n sọ pé mo ti check in online. Mo ní mo ti check in online. Olóhùn tó ń bọ̀, kó sì pass mi wọlé. Olóhùn ń bọ̀. Ọba fóònù ẹnìkan pé kí wọ́n lọ wọnú system pé àwọn tó ti check in online, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ dé nísìn. Lẹ́yìn òun bá sọ fún pé kò sóko tó jẹ mọ́ kọ. Mo ní ẹsikísà, ẹ bá ń fi bírò kọ́ ọkọ mi sí i. Wọ́n ní à kò ṣeé ṣe, ó kọ yín ọ̀jáde nínú manifesto. Mo ní kí láǹfààní manifesto yìí? Ṣé kò sóko mi pé mo ra ticket ni àbí ẹ mọ̀ mímí ní lágbájá gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń lo dọ́là lọ́wọ́? Èmi ló lóòtú. Wọn ni ẹ̀yin ló lóòtú. Ẹ̀ sí apẹ́ báwọn ẹ bá wà múṣeré burúkú. Ọpẹ́ yín díẹ̀ náà, bóyá yàrá pálọ̀ lẹ́sùn ni. Inú mi ti ń nù pé ẹ ń gbọ́ bàbá ń ṣàwàdà tán yóò pè é wọ. Sọ̀kan sọ méjì, mo bá rí plane ní bá rá bàbà bàbà. Ẹ sì kí sà plane lọ fẹ́ tì í. Ọlẹ́ lè wọnú ẹ̀sẹ̀. Mo ní kí ni túmọ̀ ìwé tẹ́ ẹ mú lọ́wọ́? Ó ní manifesto. Ó ní tí plane bá já, ó ní kò sóko yín bẹ̀. Ó ní ní àfi máa ka ọkọ̀ àwọn tó wà nù plane tí plane bá já pé ní báyìí wà ń bẹ̀, ní báyìí wà ń bẹ̀. Ẹ mo ní ẹ fi bírò kọ́. Ó ní àkòsínú system wọn lè kọ́. Mo ní plane tèmi ò ní já. Ó ní àwọn náà gbàdúrà kọjá, ìjọba ló ṣe bẹ́ẹ̀, wọn gbọ́dọ̀ mọ́ kọ́ lẹ́nu manifesto. Eré mọ̀ mo pè ní plane bá ń rá bàbàbàbàbà àbí plane yóò lọ sẹ́ẹ̀rí tó di bàlà tó di fíìmù láàárọ̀ kùtùkùtù mọ́kàn fi di jálẹ̀. Ah, mo ní tèmi dáa tá a gbọ́dọ̀ fún mi. Ǹjẹ́ wọ́n sì lè travel mọ́ báyìí? Ah, àwọn aráalé wa sì tún tẹ̀lé mi dé yìí láì àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n mọ̀ pé mo fẹ́ travel láti jọ́ náà. Mo bá pè à Tosumani àbá ní ẹ̀yin náà ti polongo travelling yẹn jù, ẹ̀yin náà ti pariwo ara yín jù. Mo ní sẹ́wọ̀n á padà wálé ni ìtìjú rẹ̀ ní ọ̀pá mi ò í ṣe bí ọkùnrin o. Ẹ̀yin ò ní Tosmania ní lórí travel ẹ̀ ṣe bí ọkùnrin. Mo ní àwọn àgbájọ àwọn akíkanjú tí máa mú wọn wọlé lọ́sẹ̀lẹ̀ sí mi yìí. Mo ní màá sígbà wà wò ni o tí wọn bá ilé lọ o. Èyí ò bá ní aláàjì mọ̀ serious lóòótọ́. Wọ́n bá ní kí n wá ticket míì tí wọ́n bá lọ níjọ́ yẹn gangan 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 gangan. Ntọ́ wà nínú visa pé mò ń lọ ṣe mi lè bá mọ́, yóò ti bu ẹ̀yìn tàbí kó jẹ́ pé jọ wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni màá tó dá Amẹ́ríkà. Kẹ́ ẹ wo bí mo careless dé ní tí mò ń lọ ṣe, ó kù oṣù kan ń lọ, ọkọ̀ọ̀sẹ̀ 2 ń lọ, ó kù ọ̀sẹ̀ kan ń lọ, ọ̀wá kù bí ìjọ 3, plane ó sì ní stop over tí ó ní gbogbo ẹ̀ gánagànà. Mò ń kọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ travel lẹ́ni, ọkọ̀ọ̀la ni ẹ ti máa dirù yín lẹ̀. Tẹ́ ẹ bá ń travel lọ́la, ẹ dirù yín lẹ̀ lónìí. Kẹ́ ẹ bá rántí, ẹ máa pé ẹ rán mi létí o, àwọn nǹkan tó kù tí mo fẹ́ dì lọ. Tẹ́ ẹ bá sì fẹ́ mú nǹkan lọ, ẹ kó gbogbo ẹ̀ síbi tójú yín ó ti tó. Páálí yín ẹ fi sínú kinní tí ẹ rọ́pò star tó gbé kọ́rùn, ẹ jẹ́ páálí yín àti ticket ó ti wà ńbẹ̀. Ọpẹ́lọpẹ́ bàbá kan, Olúgbò ọba àgbò. Ọjọ́ tí ń bá tẹ́ ifá kọ̀, ifá lòun ọ̀jẹ́. Ìjọ tí ń bá kàbùkù, èṣù ọ̀dàrà kọ̀, ó lòun ọ̀gbà. Ó dolú tẹ́tẹ́rẹ́tẹ́ mọ tẹ́ awo wọn lóde èdò. Olú tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ mọ́tẹ̀ awo òde odò apànàdà. Kàkà káwọ́ tẹ́ awo alọ apá kan òkun alọ ọ̀làjọ̀sà. Awo a máa tọ́yọ̀ ẹnu, awo a máa fagóró dẹmu mi. Ifá ò ṣe ohun tó jẹ́ kí n tẹ́ńjọ́ náà. Mo pe Olúgbò lọ gálálá bàbá mi, mo ló ti ṣẹlẹ̀ wọn ni olóòtú ò tí ì lọ ni. Mo ní airport mọ́ wa wọn gbé mi ò, kí ló dé? Mo ní mo miss flight ni o. Ah, wọ́n ní ah, ṣé èmi ló kú òǹbàdàn ni? Mo ní ẹsìn kìsà bẹ́ẹ̀ ni sà. Ìwọ náà ó bù kàn jàn pọ̀. Ọ̀fẹ́ travel lẹ́ni, ó sì kú òǹbàdàn lẹ́ni náà. Ọ̀dà lọ wá ibi àwọn onítíkẹ́ẹ̀tì míì, àwọn tó bá lè ní seat lọ́sàn-án yìí. Mo ní ẹsikísà, mo ti rí airline míì tí ń lọ láago 3. Ó ní gbé lọ fún wọn, èló wọn pè. Mo bá gbé fọ́gà bẹ̀ lójú ẹsẹ̀ náà, wọ́n ní wọ́n máa fà káńdì tèsì ránṣẹ́. Wọ́n gbọ́ pípín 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 pípín. Ńgbà wọn tiẹ̀ ti kọ́kọ́ ní ìjókòó, ọkàn mi ti balẹ̀. Wọ́n ti ń béèrè ọkọ mi, kí ló kọ yín, ẹ páálí yín dà, nǹkan kan dà, àbí kíní yìí fẹ́ mú ni. Bá kó ticket míì fún mi. Ẹ má tún pẹ́ ẹ jáde lọ tọ̀ o, ẹ má lọ bì kankan. Aago 3 lélẹ́yìí ni wọ́n bọ́ di eléyìí o.
Sà, Gẹ́gẹ́ bí n tẹ́ ẹ rí yẹn, ṣé lóòótọ́ ṣá lè sọ pé ogun kan ló ń lé wọn kiri lásìkò náà?
Mo kí yín o ní gbogbo ibi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí. So, ẹ pàdé wa nínú ìsọjí ọlọ́jọ́ 3 ètò jẹ́ ti ìta gbangba lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé púpọ̀, bàbá mi. Ayé ò ní mú wa.
Àmín.
Kí n tó máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi tòní, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ìrìn àjò bàbá olótùú, mo wò ó láti òkè délẹ̀ lórí social media. Bí mo ṣe ń wo ìrìn àjò yẹn lọ, ẹ̀mí kan tọ̀ mí wá, orí kan náà ní kí n kọ́kọ́ kọ tí bá fẹ́ ṣàtótónu lórí ọ̀rọ̀ yẹn.
Orin wo nìyẹn?
Orin yẹn dẹ̀ sọ wípé ó ní ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Sátánì kiri fún tìjú. Rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti pọ́njú ti sùn mọ́ ayé. Hallelujah, bàbá mi.
Hallelujah o.
Ẹ rí, tí ẹ bá wo ohun tí bàbá olóòtú tí wọ́n sọ nínú fọ́nrán tí wọ́n gbé sórí afẹ́fẹ́ yẹn, ó gbọ́dọ̀ kọ́ gbogbo ènìyàn tó wà láyé yìí lọ́gbọ́n pátá wípé ayé ń bẹ o.
Ayé ń bẹ.
Ènìyàn sì wà o. Ayé talẹ̀ ń wí yìí, ènìyàn lè ṣù, èṣù ní ènìyàn. Ìrìn àjò bàbá olóòtú yẹn gẹ́lẹ́ òun máa fi ṣe àpẹẹrẹ àti àkàwé ọ̀rọ̀ ẹ̀mí tá a máa yànnàná ẹ̀ lónìí. Torí pé jẹ́ kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láyé yìí, about 90% ní irú ogun tó kọjú sí bàbá olóòtú yẹn kò kọjú sí láyé lónìí, tí wọn ò dẹ̀ mọ irú ogun yẹn bó ṣe jẹ́ nínú ayé wọn. Ẹ jẹ́ ká fi ti bàbá olóòtú ká fi ṣe àpẹẹrẹ gẹ́gẹ́ bí mo jẹ́mi Ọlọ́run tó sọ fún mi nígbà tí mo ń wo fọ́nrán yẹn lọ. Ìhun tó ṣẹlẹ̀ sí bàbá olóòtú yẹn gangan gangan, ó pín sí ọ̀nà tó pọ̀. Ẹ jẹ́ ká mú àkọ́kọ́, ká sọ pé ogun arógo kólógo tó rí ni.
Ogun arógo kólógo tó rí ni.
Bẹ́ẹ̀ ni sà, ogun arógo kólógo tó rí àkọ́kọ́ nìyẹn o. Ìkejì tí wọ́n tún fàyọ fún mi nínú ìrìn àjò bàbá olóòtú, ogun kọ́kọ́rọ́ ẹnu ni o.
Ogun kọ́kọ́rọ́ ẹnu.
Kọ́kọ́rọ́ ẹnu, ẹṣẹ yẹn ní méjì. Ìkẹta tó tún dàbí irú ẹ̀ ni wípé ogun tó jẹ́ wípé kéèyàn fojú rí ògo kó má rí ògo yẹn lò. Ìkẹta nìyẹn. Ṣùgbọ́n èyí tó dáa jù nínú ayé, nínú ogun tó yẹ kó kéèyàn máa fẹ́ láyé yìí ní ogun kéékèèké, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi látẹ̀yìnwá.
Èwo ni ogun kéékèèké o?
Ogun kéékèèké ni pé ogun kó dùn, kó pọ̀, kó pẹ́.
Ọ̀ya.
Ẹ jẹ́ ká mú láti èyí jẹ́ ti àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ yẹn. Tí ẹ bá wo fọ́nrán yẹn dáadáa nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀, òun fúnra ara ẹ̀ ó ti jẹ́ kí ògiri lanu, alágbà ti wọbẹ̀. Torí pé kí èèyàn, wọ́n ní tí iṣu èèyàn bá jiná,
Èèyàn dọwọ́ bò jẹ ni, bẹ́ẹ̀ ni.
Iṣu bàbá yẹn jiná tán, kò fọwọ́ bò jẹ, ó gbé àgbo, ó lu àgbo káàkiri: "Iṣu tí mi ti jiná o, iṣu mi ti jiná o, mo fẹ́ jẹ iṣu o, mo fẹ́ jẹ iṣu o." Táwọn kan dẹ̀ wà tí ebi ń pa wọ́n tọ́ọ̀rù jẹjẹ. Àwọn kan wà, ìrìn àjò tó fẹ́ rìn yẹn, ó wù wọ́n láti rìn ìrìn àjò yẹn.
Táwọn ọmọ wọn ò rí irú ìrìnàjò yẹn rìn tí òun bẹ̀ ti lọ polongo létí àwọn arógo ológo tó rí. Wọ́n wá lọ tẹ́lẹ̀ dé wípé kàkà kéku má jẹ sèse, àwọn á fi ṣe àwàdànù. Ẹ̀ẹ́dì wípé ó ti polongo káàkiri wípé lọ́la Amẹ́ríkà lòun ti máa jẹun alẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wo débẹ̀?
Ah, dáadáa. Ah.
Ẹ lọ́la òun máa jẹ alẹ́ alẹ́ tó máa jẹ lọ́la báyìí. Amẹ́ríkà lòun ti máa jẹ. Ní ètò oúnjẹ tó jẹ́ pé ogun ẹnu irú ẹ̀ ó ń ja ọ̀pọ̀lọpọ̀ láyé lónìí.
Pé irú ogun ẹnu yẹn ló ja bàbá Kọ́lá Olóòtú lásìkò yẹn.
Ogun ẹnu ní bàbá. Ogun ẹnu ní tí wọ́n ní tíṣu ẹni bá jiná, a máa fi ọwọ́ bò jẹ ni. Wọ́n ní tó o bá yó.
Kò panu, kò má rankùn.
Ebi bá pa ẹ́.
Dandan.
Panu. Bó o bá ní má máa ṣe yàrá yòlò. Lójú àdúrà kan ní máa ń gbà ní gbogbo ìgbà. Ọlọ́run ní jẹ́ ká ṣubú.
Àmín.
Níwájú ẹni tí ò ní kí ni pẹ̀lẹ́. Kó lọ ṣubú níwájú ẹni tí ò ní ṣe é pẹ̀lẹ́.
Ọlọ́run ní Pẹ̀lẹ́.
Ọlọ́run
Ọlọ́mu aish.
Àwọn ọ̀tá amọ́niṣe ni. Àfàìmọ́niṣe.
Wọ́n ní ṣe ni aṣenitán bá ní dárò.
Dárò. Òun lóògùn tó ń jà ẹ́ rí wípé wọ́n jẹ́ kó palẹ̀ ẹrù yẹn mọ́, ó palẹ̀ ẹrù mọ́, ṣùgbọ́n nígbà tó dé èbúté tó ti máa wọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀ ti gbéra.
Wọ́n ti rò pé àwọn tún ti ń lọ ń gbòòrò, wọ́n ní die minute, ọkùnrin kan tún dá wọn dúró pé àìrọ́, ṣé ẹ mọ̀ mi ni? Wọ́n ní rárá.
Ẹ bá rí níbi tó dé yẹn tó fi sọ tí bàbá yẹn ti ń sọ fún wọn níbẹ̀ yìí pé ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ ni, èmi mà ní olóòtú. Ẹ ṣé mo máa ń kọrin kan ní gbogbo ìgbà wípé àwòrán Ọlọ́run mi fa
Fàwòrán mi hàn.
Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí jẹ́ kó ráwòrán mi. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn níbi gíga. Tí ẹ bá rántí wípé nígbà tó dé airport, ó pe alàgbà kan tí alàgbà yẹn sọ fún pé tó bá ti dé ibẹ̀, ó sọ wípé òun ti ṣe kíní ẹ̀ online.
Bẹ́ẹ̀ ni.
Pé kó parọ́ bẹ́ẹ̀ tóun ti ṣe online. Nígbà tó ń sọ bẹ́ẹ̀ fún wọn, ẹni yẹn tún wo ojú bàbá olóòtú wípé ìwọ yìí, àwòrán tó ń wò yìí, wọ́n gbé àwòrán mi kúrò lára ẹ̀, wọ́n gbé tẹlifí sí lára wípé ànífẹ́ ò ní rárá nù. Ẹni pé nínú àwòrán yẹn, wọ́n tún sọ fún ìyá yẹn tún pè yàn kó pé kó lọ sínú kọ̀ǹpútà, kó lọ sẹ́ kọ̀ǹpútà.
Bẹ́ẹ̀ ni.
Tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀, ó ti ra ticket, ó ti gba visa, wọ́n ti stamp visa ẹ̀, ó lè ti ra ticket tó wà ní ọwọ́ ẹ̀. Wọ́n tún padà lọ sínú kọ̀ǹpútà, wọ́n débẹ̀ láti lọ fẹ́rẹ̀ bá orúkọ ẹ̀ nínú kọ̀ǹpútà. Lórúkọ Jésù, bàbá mi, ayé ò ní yọ ọkọ̀ akọ́ nínú ìwé yìí o.
Àmín.
Ogun yẹn ló bá dé ibẹ̀, àwọn ogun arógbókólógbò tó rí, ọ̀pọ̀lọpọ̀ ló ń ru ìwé kiri lóde òní tó jẹ́ pé ìwé tó authentic ìwé ni, authentic ìwé ló ń gbé káàkiri. Síbẹ̀ tó bá gbé débi tó ti máa rí àánú gbà, kò ní àánú yẹn gbà, torí pé àwọn arógbókólógbò tó rí tó yẹ kó stamp ẹ̀ fún pẹ̀lú blue biro, wọ́n ti stamp ìwé ẹ̀ pẹ̀lú red biro àti black biro.
Àgbọ́yé.
Wọ́n ti stamp ìwé ẹ̀ pẹ̀lú red and black biro. Gbogbo ibi tó bá gbé dé báyìí, kàkà kó ló lóore, ibi ló máa bá pàdé mbẹ̀. Ṣùgbọ́n nígbà tó rí máa yọ bàbá yẹn, bóyá ìyá tó bí ó ń rú ẹbọ, ló ó ń rú ẹbọ nítorí tiẹ̀, àbí bàbá tó bí ló ń rú ẹbọ lórí tiẹ̀, torí mo gbàgbọ́ wípé àwọn bàbá àti ìyá tó bí bàbá yẹn, wọn ò jẹ́ èso àjàrà o. Wọn ò jẹ́ èso àjàrà o. Tó bá jẹ́ pé wọ́n jẹ́ èso àjàrà, èyí máa kan bàbá yẹn lọ́jọ́ yẹn o. Torí pé at the end of the day, èyí ò padà kan bàbá yẹn o. Wọ́n wá sọ fún wọn bá ó tún bá láàánú pàdé ńbẹ̀.
Ẹ bó tiẹ̀ jẹ́ pé plane alákọ̀ọ́kọ́ yẹn ti lọ o.
Alákọ̀ọ́kọ́ ti lọ sẹ́ pé ní ẹlẹ́ẹ̀kẹ́ èèyàn kan ìgbà tó pé ẹni yẹn tó sọ parọ́ sí pé òun ti ṣe kíní ọ̀nà rẹ̀ ní ẹni tí immigration tó bá ń bẹ̀ ló ní kọ́ lọ gbogbo inú kọ̀ǹpútà tó bá ń bẹ̀, ló ṣẹlẹ̀ wá pàdé aláàánú kan, ló pàdé aláàánú kan ń bẹ̀ tó sọ fún pé tó bá lè dúró, tó kó má kọjú pé kó má sọ fún òun lọ tọ̀ o. Bí ìjọba ń gbọ́, kó má lóun lọ jàgbẹ́ o, pé kó padà kó lọ ra ticket míì, kó lọ ra ticket míì, pé in another one hour's time Another plane máa fly lọ sí Amẹ́ríkà. Aláàánú kan ṣoṣo tí ó máa yọ gbogbo ènìyàn tó wà nínú irú ìṣòro báyìí kúrò nínú irú àjàgà bẹ́ẹ̀, ọ̀rọ̀ àwọn sínú ayé orí kọ̀ọ̀kan wa o.
Àmín.
Torí pé aláàánú lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀, aláàánú kan ṣoṣo ló rán sínú ayé ẹ̀ yẹn ló fi padà wá sọ wípé lọ ra ticket mi, visa ẹ̀ sì ó wà valid lọ́wọ́ ẹ̀. Ó ní lọ ra ticket mi, ó wá dúró for one hour, ó dẹ̀ wá dúró another ticket. Mọ̀ pé ó sọ wípé bàbá yẹn sọ nínú fọ́nrán yẹn wípé ó dà plane tó yẹ kóun gbé tọ́sọ̀ kó ti lọ, wípé ìṣojú òun báyìí ní plane yẹn ló ṣe gbéra tó fi ń lọ. Tóun wà ní waiting room tóun fi yẹn lọ́kàn tó gbéra. Èyí já sí wípé wọ́n tún wá mú ìrìn àjò bàbá yẹn, wọ́n sọ di agbèrò tó pèrò sọ́kọ̀ tí kò lè bá ọkọ̀ yẹn lọ. Ọkọ̀ ayọ̀ sí ni lórúkọ Jésù, ọkọ̀ ayọ̀ ẹni àti yín kò ní já wa sílẹ̀ o.
Àmín, àmín, àmín.
Ogun arógo tó ń gbólógo tó rí ogun ìdílé ló bá bàbá yẹn fira. Ogun ẹ̀ pọ̀, tábàlíkà máa kà á fẹ́ kàdé 201. Àfẹ́ kàdé 201, but at the end of the day, bóyá àtúndì àdúrà tó ń gbà àti àwọn àkànṣe àdúrà tó wà lórí ìrìn àjò ayé ẹ̀ wípé ṣé ogun ayé ò ní borí ẹ̀, wípé ọ̀rẹ́ ò ní dàbí ètò tó kọjá lórí àpáta tí ò ní pa, ló fi bá aláàánú ẹyọ kan tuntun yẹn pàdé. Tí a bá wádìí ẹ̀ dáadáa, àwọn ọkọ tàbí ìkejì ló fi bá aláàánú yẹn pàdé o. Ṣé aláàánú kan tí tó bá pàdé yẹn, tí ò bá bá pàdé ní àpọ̀tì yẹn, ṣé àwọn bó ti òun bọ́ ti ń sọ pé tó bá jẹ́ pé òun bá padà sílé ṣe bá gbọ́ dáadáa, ó ní òun ìtìjú lélẹ́yìí, ó lóun máa lọ pokùnso ni. Àbẹ́ ìgbọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ à ń gbọ́.
Tó bá jẹ́ pé ọ̀run òun aláàánú kan ṣo yẹn sínú ayé ẹ̀ ni, ó ṣeé ṣe ká má gbóhùn bàbá yẹn mọ́. Torí pé ohun tó bá ṣe gan ló fi sọ èyí pé ó kọ́ ìdílé rẹ̀, torí pé wọ́n ti polongo fáwọn ẹni tó yẹ kó polongo fún pípé lọ́la Amẹ́ríkà mo ti máa jẹun alẹ́. Ó jẹ́ pé iṣẹ́ tó gbà, àwọn ọmọ program tó ti gbàjọ, òru ọjọ́ yẹn ló ṣe mọ́jú tí wọ́n sùn. Bàbá ọgbọ́n ẹ̀ lọ́dà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè ló jẹ́ wípé ẹ jẹ́ kí n sọ fún yín, ṣẹ́rí ìrìnàjò tí èèyàn bá máa rìn, preparation leads to success.
Gbáradì.
Preparation leads to success and determination also leads to success. But you want to determine anything about your life, let it be secret between you and your God. Let it be between you and your God. Kéèyàn dẹ̀ máa bèrè sí ìrìn àjò kó tó dáṣẹ̀ lé ìrìn àjò pàápàá. Kì í ṣe pé ẹ mo ti rí, mo fẹ́ ní ìrìn àjò kan, mo fẹ́ dáwọ́ ní nǹkan kan, mo fẹ́ ṣe nǹkan kan. You just plan to do it on your own. It may lead you to astray. You may so person can fall down. Torí pé kò béèrè ojú ọ̀nà ìrìn àjò tó fẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà lọ, hallelujah, ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pàápàá lórí ìrìn àjò ìlú èyí tí bàbá olóòtú rìn yẹn, tó jẹ́ pé àwọn àtẹ̀wá lọ́nà àbáyọ ní airport. Á rí ọ̀nà àbáyọ, wọ́n á lu wọ́n ti visa ẹ̀, ticket tó rà, á wá ti gun plane yẹn. Ṣùgbọ́n nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ ológun tó rí tí wọ́n ti mọ ìrìn àjò tó fẹ́ rìn, wọ́n á wá gbé ha, wọ́n á lọ dúró dè níbi tí plane yẹn máa ti bọ́lẹ̀ nílùú ibi tó lọ gbọ́ngàn yẹn. Wọ́n á lọ tẹ́lẹ̀ dé níbẹ̀. Àwọn ọ̀tẹ̀ nídìí láti wọ́n ní kó Nàìjíríà ṣe ẹni tó fẹ́ sáwọ́ nípa passport tó ń sáàbù passport ọkọ̀ visa tó ń lọ ra owó ticket. Àwọn ẹ̀ka international passport tí wọ́n automatic ní sa o. Automatic ni àwọn ẹ̀mí òkùnkùn tá a sọ yìí, automatic ni.
Àwọn onídìí àti gba visa.
Fa?
Àwọn onídìí àti gba visa, àwọn onídìí passport.
Àti automatic ni títí wọn tẹ́ ṣe bẹ́ẹ̀ ni fojú rí ti yín tẹ́ ní gbani.
Bẹ́ẹ̀ni.
International passport ni tẹ́ bá dé bí ẹ máa fojú yín rí, ṣùgbọ́n táwọn ẹni tá à ń sọ yìí, ẹ ò lè fojú yín rí. Plane ṣe sí plane kan lọ sí Amẹ́ríkà, á ó sì máa rìn almost 8 hours kó tó dé Amẹ́ríkà, or more than 8 hours. Táwọn bá lọ sí Amẹ́ríkà, táwọn tó ń sọ yẹn láti ibi táwọn wà yìí sí, láàárín 10 minutes, 5 minutes, wọ́n máa ti dọ̀hùn ta. Ṣé wàá pẹ̀lú mi?
Àgbọ́yé.
So ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú irú àjàgà bẹ́ẹ̀ tó jẹ́ pé a máa rò pé ìgbà nǹkan tó plan fún ìrìn àjò kò tó plan fún ọ̀tún bá fẹ́ ní rí ìrìn àjò bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ní plan fún mi wípé ibi tí mò ń lọ yìí, Ìrìn àjò tí mò ń lọ yìí, báwo ni ìbẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ṣe fẹ́ rí? Báwo ni àárín ẹ̀ ṣe fẹ́ rí? Báwo ni ìgbẹ̀yìn ìrìn àjò yẹn ṣe fẹ́ rí? Ọlọ́run máa fi gbogbo ẹ̀rọ ènìyàn ni, kì í ṣe pé kò máa gbéra láti ìlú kan, òun náà lọ sí ìlú kan, ó béèrè báwo ni ìlú yẹn ṣe fẹ́ rí fún ẹ, ṣé ìtura wà ń bẹ̀ àbí ìnira ló wà ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló gbéra kúrò nílùú yìí lọ sí ìlú ibòmíì tó jẹ́ pé ìnira ló lọ bá mẹ̀.
Àgbọ́yé tó lọ bá nira ń bẹ̀.
Bàbá yẹn, aláàánú kan ṣoṣo yẹn tẹ́lẹ̀ Ọlọ́run rán sínú ayé bàbá yẹn, olóyè bàbá yẹn kò nínú ìṣòro yẹn o tó fi ní ìrìnàjò yẹn lọ. Ẹ̀ẹ́dì pé ó ń sọ nínú ẹ̀rí pé kódà bó bá jẹ́ pé táì tí wọ́n dá fóun wípé àwọn kan wá ń béèrè lọ́wọ́ wípé bàbá yẹn ń béèrè lọ́wọ́ wípé nǹkan tó ń fẹ́ lọ ṣe lọ́hùn, aago mélòó ẹ̀ wípé ọjọ́ òun ló fẹ́ ṣe nǹkan yẹn. Pé bàbá yẹn wà, bàbá ló tún wá lóhùn dá bàbá yẹn lóhùn pé ọjọ́ yẹn gangan gangan ló fẹ́ ṣe nǹkan yẹn. Hallelujah. Ṣe mọ̀ pé bàbá yẹn kò plan fún ìrìnàjò yẹn dáadáa? Kò plan fún ìwọ tó fẹ́ nǹkan tó fẹ́ lọ ṣe lónìí, ó yẹ kó ti wà mẹ́ bí àná tàbí ìjẹta.
So ṣé tẹ́ wá sọ báyìí ni pé nígbà míì náà wà, yàtọ̀ sí pé ọ̀rọ̀ ológun ayé dé, èèyàn fúnra ẹ̀ gbọ́dọ̀ mọ plan. Ẹni tí ò bá plan yóò kùnà, àbí ogun ayé náà ló ń jẹ́ kéèyàn ó má lè plan?
Gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe ní ayé yìí sà, o gbọ́dọ̀ ní plan fún. Lára plan, lára preparation náà ni wípé àsúnmí wípé ẹ jẹ́ ká sọ pé ọ̀dà, ẹ jẹ́ ká fi ṣe example, ẹni èèyàn fẹ́ kọ́ lẹ́sìn, ẹ fẹ́ kọ́ two bedroom flat. Ṣé ọjọ́ tẹ fẹ́ kọ́ ilé yẹn lẹ fẹ́ kó wọnú ẹ̀ ni?
Láíláí.
Ṣé láíláí?
Ọjọ́ yẹn náà kọ́, kò lè ṣeé ṣe.
Ọjọ́ yẹn náà kọ́. Ẹ máa kọ́kọ́ ẹ máa sọ fún architectural, wọn á kọ́kọ́ ya plan.
Ó di dandan.
With your survey plan. Wọn á kọ́kọ́ ṣe gbogbo yẹn kó tó di pé wọ́n máa sọ wípé nǹkan báyìí lẹ́ máa rà, nǹkan báyìí lẹ́ máa rà. Dájú èèyàn ni pé èèyàn plan. Ẹ wá jẹ́ ká tó wá fi ti ọmọ tá à ń fi wá sáré ṣàpẹẹrẹ. Ṣọ́jọ́ ta bá bímọ lọ́mọ yẹn máa dìde ló máa
Kò ṣeé ṣe o.
Ó ti kejì. Ìkẹta tó dàbí irú ẹ̀, ǹjẹ́ wàá gbàgbọ́ wípé gbogbo wa pátápátá ta wà ní ayé yìí pátápátá lọ́lọ́run ti fún ní ọ̀nà àbáyọ ìrìn àjò ayé wa?
Àgbọ́yé.
Àbẹ́ ẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀?
Abẹ́ ni.
Gbogbo èèyàn tó wà láyé yìí lọ́lọ́run ti fún ní ọ̀nà àbáyọ ibi tó ti fẹ́ tó máa gbà ní débi ìrìn àjò ògo ẹ̀, tó máa gbà ní ògo ẹ̀ lò. Wọ́n ní ara rárá wípé kéèyàn máa plan ìrìn àjò ayé ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé bàbá ni. Iṣẹ́ ìgbà tí èèyàn bá ti fẹ́ ìrìn àjò nìkan pàápàá là ń sọ̀rọ̀ nípa èyí. Ṣé àpé bí oríire ni bàbá yẹn lọ? Kí àwọn ayé tó máa kọ́ tó sọ di igbá tó sọ sí agbede méjì omi tí ìjì ayé wa ń gbé sọ́tún tó ń gbé sọ́tún, ẹgbọ́n yẹn gbá sọ́tún tó gbá sọ́tún tó tí wọ́n fi dé airport. Àmọ́ sọ wípé aláàánú ẹyọ kan ṣoṣo yẹn, òun ló yọ bàbá olóòtú kúrò nínú àjàgà yẹn. Wọ́n á gbà ládùúrà gbà tábà rí ẹnikẹ́ni tó wà nínú àjàgà báyìí tàbí tó fara pẹ́, mo gbàdúrà kọ́ má dàbí la ṣe aláàánú kan ṣoṣo tó máa yọ wọ́n kúrò nínú òṣì ayé bọ́ sínú ògbólá ọ̀run arán sínú ayé orí kọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín.
Mo ṣe wà pẹ̀lú níta o.
Ọ̀dà ibi ọ̀rọ̀ wá dé gangan gan ńlá wíládé yìí. Tí èèyàn kan tó bá wà nù ayé tó ń kojú àwọn ìṣòro kan, ẹlòmíì á rí gẹ́gẹ́ bíi pé ẹ wò ó, wọn rò pé ogun ní jàre, pé ó dàbí ti ìgbà àti èsì máa ń ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ń pè kinní kan ní ìgbà àti èsì, bí àwọn nǹkan tó fẹ́ pé ó kàn fẹ́ ṣẹlẹ̀ wá coincidence, pé ẹ wò ó, ogun ayé kọ́ nìyẹn. Irú tí bàbá olóòtú rí sí bí ogun ayé yìí lọ́dọ̀ ẹlòmíì kì í ṣogun ayé. Ṣáà lè sọ pé ogun ayé ní tòótọ́, àbí a lè sọ pé tàwọn tó sọ pé kì í ṣogun ayé yẹn náà wọ́n rọ̀rọ̀ sọ, àbí?
Adára fún sà.
Àmín.
Wọn ò rí ọ̀rọ̀ sọ sà. Àwọn tó ń sọ pé kì í ṣogun ayé yẹn sà, wọn ò rí ọ̀rọ̀ sọ, torí wípé bí ènìyàn bá wá sí ayé tí kò bá rí ògo lò sà, ọ̀rọ̀ ẹni yẹn kò yàtọ̀ sí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Ẹnikẹ́ ènìyàn tí ẹlẹ́dàá ṣẹ̀dá dá wá sí ayé, tó bá wá sí ayé yìí tí ò bá rí ògo lò, tó jẹ́ pé gbogbo ìrìnàjò tó rìn ní ayé yìí, ó ń tọrọ ni. Kò rí àánú gbà, kò rí ògo lò. Irú àwọn ènìyàn tí ẹni ń sọ̀rọ̀ yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣogun, kì í ṣogun, irú wọn ló máa ń kú tògótògó.
Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ló ń kú tògótògó. Èmi àti yín tí mo bá sọ̀rọ̀ yìí àti gbogbo etí tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, a ò ní kú tògótògó.
Àmín.
Ògo yẹn wá dé.
Ẹ̀mí pin.
Ẹ̀mí wá pin. Kò ní jẹ́ torí kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ogun láyé o. Ogun ní ayé ta wà yìí sá o.
Ọ̀dà bó
Tá à ń gbé náà yìí, ogun láyé o.
Ẹ ṣe bó wá ní.
Gbogbo
Ok, mo ń gbọ́ yín, ẹ gúnlẹ̀, mo fẹ́ béèrè béèrè kan ni.
Ogun ní ayé tí a wà yìí, gbogbo ènìyàn tó wà láyé yìí, àwa jagun ni. Ẹni tó bá dé tó bá káwọ́ pọ̀, ló kọ́kọ́ káwọ́ ẹ̀ méjèèjì tó ka sí abẹ́nú, nírú ogun máa borí ayé ẹ̀ o. Ṣùgbọ́n wọ́n bá yọwọ́ kò lábẹ́, tó yọwọ́ ẹ̀ sọ́tún, tó yọwọ́ ẹ̀ sósì, irú ẹni bẹ́ẹ̀ ló máa ń rí ọ̀nà àbáyọ. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí Ọlọ́run tó rán Mósè sí àwọn Ísírẹ́lì ní ọjọ́ wọn nì ní ilẹ̀ Egypt, àwọn tó gbàgbọ́ wọ́n bá délẹ̀ lérí o. Àwọn tí ó gbàgbọ́ wọ́n kú sọ́nà bí èéfín ni o. Lára àwọn Ísírẹ́lì o. Lára àwọn tí ó gbàgbọ́ lọ́ máa sọ pé kò sógun, kò sógun, kò sógun, kò sógun, lóòrógbò ayé ẹ̀ lò. Kò tí ogun lòórọ́ náà àbáyọ. Kò sógun lòún wá aṣọ kan ṣoṣo fún oṣù 2, 3, ẹlòmíì aṣọ náà fi dá mọ̀. Ẹ rí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ náà fi dá ẹlòmíì mọ̀ pé ẹ wò lágbà òun ló yọ lọ́kàn yẹn o. Òun ayé òní faṣọ dá wa mọ̀ lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ bẹ́ẹ̀ ṣe wá sọ pé ogun láyé báyìí, kí wàá ní ọ̀nà àbáyọ fáwọn èèyàn pàápàá tó ń gbọ́ wa jákèjádò àgbáyé? Torí tá a bá wò lásìkò tá a wà yìí, Ọlọ́run kó jọ̀ọ́ kó má jogun àgbáyé kẹta ó ṣẹlẹ̀ ni pẹ̀lú ọ̀rọ̀ Iran àti Israel tí orílẹ̀-èdè Amẹ́ríkà náà ṣe ti dá sí báyìí. Lánàá wọ́n ti gbé ìròyìn jáde pé officially àwọn ti dá sógun náà. Àwọn èèyàn dẹ̀ sọ pé ṣé ìṣògun àgbáyé ló ń bọ̀ lọ́nà yìí? Ọ̀pọ̀ ló jẹ́ pé ó sì ti lọ òkè òkun, ọ̀pọ̀ ló ti ṣe gbá ṣàwo irú ogun yẹn náà. Ẹ mọ̀ pé ogun kan náà nìyẹn. Ẹ̀hẹ́n, lọ́dọ̀ àwọn èèyàn náà, oníkálukú lógun bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, kí lọ́nà àbáyọ?
Orí kan ni mo máa kọ sà kí tó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ mi. Orí yẹn sọ wípé máa fòyà ní apá Jésù, kò sí ohun ẹ̀rù kan, iná tí ń jó kò lè sùn mọ́, ògùn èṣù ti di wíwó mọ́lẹ̀. Gbogbo ẹnikẹ́ni tẹ́mi Ọlọ́run bá ti sàmìyè síwájú orí ẹ̀ báyìí, Bíbélì sọ wípé àwa kì yóò kú ikú kíkú kan Ṣe yíyè.
bí kò ṣe yíyè.
Ṣé ní gbogbo ẹni tí ẹ bá tí a bá ń pè tó mọ́ra ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ṣé o pé àwọn kan máa ń wà, àwọn kan wà láyé yìí, kájọ wà nínú ayé yìí, tó gbàgbọ́ wípé ayé wà o.
Bẹ́ẹ̀ni.
Wọn àwọn kan gbàgbọ́ pé ayé wà, wọn gbàgbọ́ pé ayé wà. Gbogbo àlè mi máa ń sọ fún gbogbo àwọn ènìyàn wípé ayé ń bẹ o, ènìyàn wà o, Ọlọ́run ń jọba o. Ṣe ní gbogbo àwọn tó wà láyé, tó wà nínú irú ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ àgbà ìṣẹ́ ní ọ̀rọ̀ Iran àti Israel àti àwọn yòókù tẹ̀ ń dárúkọ ìta, ṣẹ́fẹ́ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ìdájọ́ Ọlọ́run ló dé o. Ìdájọ́ Ọlọ́run òun lẹ̀ ń wò yẹn o.
Lórí àwọn wo?
Lórí àwọn country tẹ̀ ń wò yẹn, ọ̀rọ̀ ńlá lẹ̀ sọ yìí.
Ṣé Iran, Israel àbí àti Amẹ́ríkà fúnra ẹ̀?
Àti Amẹ́ríkà, àwa tá a wà ní Nàìjíríà pàápàá, ẹ jẹ́ ká máa fura, ẹ jẹ́ ká máa fura, torí pé orin tí mo kọ pẹ̀lú pé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sùn mọ́ ayé. Stanza 2 yẹn wá sọ wípé bàbá kò fẹ́ ègbé ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ ikú wọn, wá sọ́dọ̀ mi lolùgbàlà wí, èmi yóò sì gba gbogbo yín là. Ṣé ẹ gbọ́ mi pè é?
Àgbọ́yé.
Èyí tó wá kan àwa gangan ní Nàìjíríà gangan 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 gangan. Ṣé ẹ fẹ́ gbọ́ sà?
Ọ̀ya.
Ẹ́ Òun ní stanza 3 orí yẹn tó kọ wípé gbogbo yín ẹ pọ̀ nínú ìfẹ́ pẹ̀lú ìṣesí tó dodo, ẹ máa gbàdúrà nígbà gbogbo, èmi ó sì wà pẹ̀lú yín tó pé.
Àgbọ́yé.
Ìyẹn ló bá wa wí ní Nàìjíríà, torí pé ẹ̀mí ìfẹ́ Lọ́lọ́run ń bèrè lọ́wọ́ wa ní Nàìjíríà. Tá bá kọ̀ láti lu ẹ̀mí ìfẹ́ yẹn láàrin ara wa, tí ìyapa bá wà láàrin wa, èṣù á wọlé àjọba. Ṣé wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé.
Tí ìyapa bá wà ní ìlú Nàìjíríà, èyí táwọn ìyapa ti ń gbéra lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń pinnu láti jẹ́ kí ìpínyà tó wà ní Nàìjíríà, tí wọ́n bá jẹ́ kí orin tí mo kọ gbẹ̀yìn yẹn wípé gbogbo yín ẹ pọ̀ nínú ìfẹ́ pẹ̀lú ìṣesí òdodo, ẹ máa gbàdúrà nígbà gbogbo, èmi ó sì wà pẹ̀lú yín dópin. Bí àbá jẹ́ kẹ́mi Ọlọ́run tó sọ wípé tó bá wa dá májẹ̀mú ilé àti májẹ̀mú wípé wọ́n á wà pẹ̀lú wa títí dé òpin, torí wípé nígbà tí Ọlọ́run rán Nóà ó lọ kọ́kọ́ ìgbàlẹ̀ kẹ́yìn tó sọ fún wa pé polongo káàkiri àgbáyé, ẹ̀ṣẹ̀ yìí pọ̀ jù, ìtàjẹ̀sílẹ̀ pọ̀ jù, irú ètò ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́mi Ọlọ́run náà níwà nígbà yẹn lọ́hùn lọ́kọ́ ọ̀pọ̀ ìgbàlẹ̀ kẹ́yìn, polongo fún àwọn ènìyàn, sọ fún ọgbọ́n ọ̀pọ̀ ìgbàlẹ̀ kẹ́yìn lélẹ́yìí, the last hope of salvation. Nóà pariwo, ó polongo títí àwọn tó máa gbọ́ gbọ́, àwọn tó kọ̀ tí wọ́n ò gbọ́, tí Nóà kọrin náà nígbà náà wípé súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ, bọ́lọ́run rẹ̀ làjà kó lè rojú rere rẹ̀. Àwọn tó kọ̀ nígbà náà lọ́hùn sà, tó kọ̀ tí wọ́n pẹ́ tí ikú sọ̀rọ̀ lọ́run, Bíbélì sọ fún wa pé wọ́n ṣègbé, wọ́n bá ẹ̀kún omi lọ. Ìfẹ́ ni bàbá ń bèrè lọ́wọ́ wa. Àwọn kọ́ńtì táyì sọ yẹn, ìwọ ò gbọ́ tẹ ìwọ èmi, ìwọ ò tó mi, èmi ń jù ẹ lọ. Òun ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, tó lè jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n jọ ń fà láàrin ara wọn yìí, òun kékeré ni níwájú Ọlọ́run.
Ó dà ẹ ó dà Ó dà.
Kékeré ni níwájú Ọlọ́run. Wà pẹ̀lú yín sà.
Ẹ ó dà ojútùú, ọ̀nà àbáyọ fún àwọn èèyàn tó bá wà ní ìṣòro kan lásìkò yìí, kẹ́ ẹ̀ dẹ̀ dárúkọ yín, kẹ́ ẹ pe nọ́mbà yín.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú irú àjàgà, irú ìṣòro tí bàbá olóòtú dojúkọ nígbà yẹn lọ́hùn, tọ́lá wa ń àánú sí tó fi dára àánú kan ṣoṣo, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú irú ogun bẹ́ẹ̀ tó lọ́nà àbáyọ. Mo pè ní kọ́kọ́ tiẹ̀ fún ẹ kọ́kọ́ ń gbàdàdà pé ọ̀run á fún ọ lọ́nà àbáyọ, ṣùgbọ́n wípé wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n béèrè ìrìn àjò ayé wọn. They should prepare for whatever they want to do. Téèyàn bá prepare fún ohun tó fẹ́ ṣe, báwo lèèyàn lè ṣe ń prepare ní pé béèrè ìrìn àjò ayé ẹ lọ́wọ́ Ọlọ́run? Béèrè ìrìn àjò ayé ẹ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run pé báwo ni ohun tí mo fẹ́ dáwọ́lé yìí, ohun tí mo fẹ́ dáwọ́lé yìí, báwo ló ṣe fẹ́ rí? Kí àrùn àbámọ̀ kí má bàa kí ni àbámọ̀ kí ni mo ṣe ṣe yìí sí, òun ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ fún ẹni bẹ́ẹ̀. Àbámọ̀ sì ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa torí pé ṣíṣí ló kù kábàámọ̀ kó gbẹ̀yìn ọ̀rọ̀ bàbá olóòtú ní airport bẹ́ẹ̀ ṣì ń báyìí ló kù ṣẹ́gbọ́n nǹkan ó ti ń gbé ká sẹ́nu wípé à tí nǹkan yóò bá wa bọ̀ sí tó ń bá padà wọ́n jẹ́ ní padà délé, ó máa lọ para òun ni.
Àmín.
Ogun àbámọ̀ ni, àbámọ̀ má sì kó má bàa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àwọn tó ti wà nínú alájàgà bíbẹ̀ àbáwọn tó sì ń fẹ́ dáwọ́lé nǹkan kan láti ṣe, ẹ jẹ́ ká máa béèrè irú ìrìn àjò báyìí. Òun là ń pè ní pé à ń ṣọ́nà sí nǹkan, wà á ṣọ́nà sí nǹkan ni ó lè mú ọ̀nà àbáyọ sí gbogbo ohun tó fẹ́ dáwọ́lé. Ogun tó bá wà bẹ́ẹ̀, ẹ̀mọ́ ló máa fi wọ̀n ẹ́ ọ̀nà àbáyọ ẹ̀, ẹ̀mọ́ ló máa fi wọ̀n ẹ́ àná ló máa fi pọ̀ òní bẹ́ẹ̀.
Ọ̀dà. Ọ̀dà.
Jésù ọ̀rọ̀ àrà náà sínú ayé gbogbo wa o.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúwafẹ́mi Ìgbókòyí, tí mo jẹ́ olùṣọ́àgùtàn àgbà níjọ CCC worldwide. Nọ́mbà mi náà sì yí padà o: 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Nọ́mbà yìí náà wà lórí WhatsApp bákan náà. Tọ́ bá pe nọ́mbà yẹn tí kò bá lọ, ẹ jẹ́ kó lọ sórí WhatsApp, wọ́n bá mi sọ̀rọ̀ níbẹ̀. God bless you, sir.
Tọ́ ẹ ṣeun, Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Igbókọ̀yí, ẹ ṣe fún àwọn àlàyé yín. Ọ̀rọ̀ rèé wọ ẹ̀yin èèyàn wa, ìyàwó ló kọ sí yín, ẹ já mọ́ lójú òpó sọ fún ní comment section, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba àtúnjò lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Costume lélẹ̀ mo lọ ya ni.
Wá wá wá, kí ló ṣẹlẹ̀? Kí ló máa fi àtúwà lóhùn? Kí ló ṣe ẹ̀?
Wá tó Tó yá wèrè ni.
Wá àwọn gbowó lára náà.
Ẹ wá, kí ló lórí burúkú ìbálẹ̀ ìfànà ẹ wá. Kí ló ṣẹlẹ̀? Ó dà pé.
Ah,
Jẹ́fẹ́ ta ni.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé ibi kẹ́tì mo wà.
Ó fẹ́ kú fọwọ́ gẹ́ àbí dúró náà, ó lè dúró.
Ẹ̀yin ayé mi, mi dẹ̀ ní jẹ́ kí ẹnìkan tó gbépo lọ́wọ́ kó wá da epo sáṣọ àlà mi. Ṣínà Ayọ̀mí, tí yóò bá fẹ́ jẹ́ kí mọ́mí ẹ̀ kó fojú sunkún ẹ̀, má pé aago mi mọ́. Ẹ̀yin onílù ẹ̀ kó sì lọ.
Pẹ̀rọ̀.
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 Ọ̀rọ̀ tí mọ́mí sọ yẹn náà ti pọ̀ jù. Ẹ́ ṣé mo pé ọ̀rọ̀ kú làdé, ọ̀rọ̀ kú ìṣe nǹkan tí wọ́n fi ṣeré, wọ́n fi mo dákú ṣeré, wọ́n fi mo dákú ṣeré, ọ̀rọ̀ yẹn le náà.
Ṣé nǹkan ò fi sí ẹ? Ṣé o wà under spiritual attack?
Tí mò ń fún ẹ lámọ̀ràn.
Ṣé oògùn ayé ò dúró tiẹ̀?
Lámọ̀ràn tó rẹwà tí mò ń fún ẹ.
Ṣé ayé ò fẹ́ bá ọ?
Ayé tiẹ̀ náà là ń sọ.
Má ṣàyè mi kókó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ dákẹ́. Ayé mo mọ̀ ẹ́ pé o ní problem. Ìgbà tí Èmi mọ̀ ẹ́ pé wọ́n ní ìṣòro.
Kí ìṣòro ẹ?
Ìgbà tí mo ti mọ̀ mọ̀ ìdè ló ti ń sọ wípé ṣé mo mìíràn àti fẹ́ àbí mo kò fẹ́ bá ṣe pé mo fẹ́ fẹ́ gangan fẹ́ fi ṣe second wife, mo mọ̀ ẹ́ pé ogun ti ń jà.
Kí ni ìṣòro ẹ? Eléyìí tó wà nílé, ṣé mo ti jẹ tán?
Báwo mo fẹ́ mọ̀? Báwo mo fẹ́ mọ̀? Báwo mo fẹ́ mọ̀? Gbogbo ẹni o fi ṣe pink lips ìyá arúgbó ọjọ́.
Ẹ̀yin èèyàn wa ń lé lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà wa náà la ṣe wà. Ibẹ̀ gan ni gbogbo wa kalẹ̀ sí báyìí, ibẹ̀ ni gbogbo wa ganu sí báyìí. Tó bá ti wá jáde sórí YouTube, ẹ bá wa ganu lọ bẹ̀, kẹ́ ẹ bá wa ganu wò, kẹ́ ẹ dẹ̀ ganu subscribe. Tó ti yé yín, olórí ló ní olórí sọ̀rọ̀sọ̀rọ̀ presenter bọ̀dá yìí náà, ètè wọn pọ́n, àwọn náà wà ń bẹ̀. Ẹ àwọn lọ̀rẹ́ ọkọ mi nínú fíìmù yẹn fẹ́ẹ́ lè wá lọ́yọ̀ gbogbo ẹ wo àwọn wa wà ń bẹ̀.
Ẹ ṣeun.
Ẹ lẹ̀ ó dàbọ̀.
A máa wò.
Yeah, ẹ̀yin tèmi, àtúntìdé bá ṣe máa ń dé. Àfẹ́sọ́nà is coming soon on YouTube. Àfẹ́sọ́nà is a fantastic storyline. Ó dáa fún ọmọdé, ó dáa fún àgbà, ó dáa fún arúgbó, ó dáa fún gbogbo ẹbí. Ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ tẹ máa kọ́ nínú ẹ̀. Àfẹ́sọ́nà is coming soon on YouTube. Tó bá jáde, ẹ bá wa wò ó. Ojú tẹ máa fi wò ó ní fọ́, etí tẹ máa fi gbọ́ wò ó ní dí. Ibi tẹ ti máa rówó ra data kò ní wọ́n yín ní àṣẹ Èdùmàrè. A movie produced by Queen Ewade Adeniji, directed by Ọba Ayomi the First. Tó bá jáde, bá wa, Àfẹ́sọ́nà is coming very soon. Watch out.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.